Ní kí lewé kókò ó ṣe fẹ̀rẹ̀rẹ̀, lewé kókò ọ̀yà Mo mórí adé wáyé, mo dẹni tí aráyé ń wárí fún o.
fẹ̀rẹ̀rẹ̀.
Mo tẹ̀pá ìlẹ̀kẹ̀, mo dẹni àpésìn. Ṣe rí tọmọdé tàgbà tó bá tì mí lẹ́yìn tí mo fi gorí àpèrè onírọ̀rùn yìí ni ó làlá ọlà tí dẹ́rù bòṣì. Gbogbo owó epo tá a bá wá ń rí àjọmọ́ ṣe jẹ̀bútú re ni o. Ṣe rí ẹni máa ní kẹ́mi ó máa ṣe tèmi, èmi ààrẹ Ìgbákẹ̀rẹ̀. Ní ìsojú olóko báyìí ni olóko wo láti láfi kó. Ní ìsojú olóko òun ni olóko fi wo ìkàn tí fi wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀. Tí onítọ̀hún bá fi ojú kàn mí, ikú dénú o. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ń bẹ̀, ẹ mú o, ẹ ṣeun, ẹ wá máa lọ.
Lógun, àwa wọ̀nyí ò ṣeé rà nítorí bíbí rẹ̀ wá dojú. Kò dìgbà tẹ́ ẹ bá bùn wa lówó ká tó fún yín lésì lọ́la, ẹ gbúrògbò látọ̀dọ̀ wa.
Ẹ̀yin ojúlówó ọmọ wa nígbẹ̀dẹ̀ ní rọkọ́kù, ọ̀rọ̀ rẹ o. Ààrẹ ti yàn wá sójú o. Ó láwa gangan lolórí alátakò òun, ó ní nítorí pàwa lọ̀rọ̀ kàn. Báwo òun ó ṣe dìbò fọ́mọ tiwa nígbẹ̀dẹ̀ ní rọkókò, táwọn kan wàá kóra wọn jọ sí àbì kan tí wọn ò ní kò ní í ṣèlú sọ́sì tọ́ bẹ́ẹ̀? Ṣe bó nílànà tí gbogbo wa jọ fọwọ́ sí tá a fi máa yan ọmọ oyè ní ìpasowápọ̀? Ọ̀rọ̀ ló débi ó débi à nígbà o. Wọ́n fẹ́ yàn wá jẹ ni o, a sì nígbà.
Bàbá kò ní bàjẹ́, gbogbo ohun tó le ló máa dẹ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi làákàyè tó kó lè gùn ún. Agbára kọ́, wàdùwàdù ràn, ọgbọ́n orí ni kí ẹ jẹ́ ká fi jagun. Ẹ̀tọ́ wa ní wọ́n dẹ̀ fi ń nù wá, àjẹ́ nígbà.
Ládùn kò bàbá láàmì fẹ́ tá a láàmì gbà. Dákun, ṣé ìbọn ló ní ní àbádá tó fẹ́ fi bá lógun lẹ́kọ̀ọ́ fàjàngbọ̀n bí? Ṣé tó bá le tán tó lè dúró kojú wọn ni? Abẹ́ ẹ̀gbọ́n, ẹ má jẹ́ atanra wa jẹ. Kìí ṣe tẹ̀rù bíbá o, kìí sì ṣe tó jó ẹ̀jẹ̀ agbàǹpẹ̀lẹ̀ kùtù.
Padà! Kí ló ń sọ lẹ́nu tí ò dùn gbọ́ létí náà? Kí ló ń sọ tí ò dùn létè? Sọ wá dáa ká lajú wa kí jagunjagun ó máa sọ lórí wa nílùú Ìpasowápọ̀? Sọ yẹ àgbà ni? Sọ wá yẹ ká gbó egun ọlá wa ká gbé fájájẹ? Ẹ wo bẹ́ẹ̀ bá mọ̀ ń yọ sọ fún yín. Ká kúkú kú ó sàn ju ká wá lajú wálẹ̀ kólógun ó máa sọ lórí wa nílùú gbẹ̀dẹ̀ nírọ̀ kókò lọ.
Lágbàmílà, ní tí mò ń wí kọ́ ló ń wí. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé bápẹja bá sọ̀wọ́n sódò, ọgbọ́n lẹja fi gbẹnu sá fún.
Òwe ọ̀lẹ ni.
Bá a bá fi pẹ̀lẹ́kùtù ṣe, ó lè di wàhálà. Ṣe bí ṣejú wa báyìí ni jagun fi bẹ́ òkété méjì lọ́gbọọgba ní tútù tó sì ń jẹ́. Àwọn èèyàn rẹ̀ sì ń kọrin pé bí ṣe máa jẹ́yàn lójú ogun nu. Iṣẹ́ fẹ́ jọ́ pa wá ni.
Ìgbà náà wàhálà ní kú.
Kò mọ̀ yé mi tó.
Kákú lọ́mọdé kó yẹ ni ló dáa. Àdàgbà ẹládìyẹ ìrànù ṣe gbọ́ títí kí la wá ń fà. Bá àti ẹ̀ lọ́kọ́ tá a ládàá ṣe bá lẹ́nu. Ẹ jẹ́ àfẹnuwa fún rere sétí aráyé kí wọ́n bá wa dá sí i wípé jagun Ìgbákẹ̀rẹ̀ fẹ́ fi páṣọ lórí wa. Káwá wo ẹni tó máa jìyà tí ó pọ̀.
Igi wọ́rọ́kọ́ ní ìdáná rú, ààrò wọ̀rọ̀kọ̀ ní dọ̀bẹ̀ nù, obìnrin burúkú ní tú ọkọ rẹ̀ nímọ̀.
Èèyàn burúkú ni Jagun Ìgbákẹ̀rẹ̀ o. Àwa tọ́rọ̀ yìí kẹ̀rẹ́ o, àfi ká múra sọ̀rọ̀ ara wa o. Láti ìgbà tí ọmọ Ẹfúnyẹ̀lá ti kú ní gbẹ̀dẹ̀ ní rọkókò ti láṣáájú kan pàtó mọ́ o. Ìwọ òjù mí, èmi òjù ọ́, tó lórí wá di púpọ̀ ní àtiwá tẹnu wo òsì kò mọ́. Ìwọ ò gbọ́ tèmi, èmi ò gbọ́ tiẹ̀ là ń bá kiri. Gbígbà wa bá ṣe tẹnu bomi ní ṣe ń fẹnu gbára wọn, kò sífẹ̀ẹ́ mọ́, ìkórìíra ló kù. Ní báyìí, àtẹmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò kẹlẹbi ọya àdẹbí ẹ̀mí. Kásìra wa lọ́kàn ṣoṣo, ká wá dòṣùṣù ọwọ̀ tí ò ṣeé ṣẹ́ dànù. Ààrẹ Ìgbákẹ̀rẹ̀ kò lè fẹ́ kó òmùrọ̀ kó wa lẹ́fọ̀ọ́ mọ́. Ẹni tó bá fẹ́ pa ni kó yà pa. Tá a bá kú nítorí ọjọ́ ọ̀la gbẹ̀dẹ̀ ní rọkókò ké pọ̀ jù. Ó dàárọ̀.
Ntí kálukú bá rò, ẹ̀jẹ̀ á mọ̀ lọ́la.
Ẹ ṣé o.
Gẹ́gẹ́ bí kẹ̀kẹ́ tí fọwọ́ tilé. Àníkàṣe ra wa lọ́kàn.
Ìyáàfin Níníọlá, a máa dúpẹ́ pé a pè yín jẹ́ wa. Bàbá wa ń kọ́, ṣé wọ́n ń bẹ lálàáfíà?
Àlàáfíà wọn wà. Ìyáàfin Monísọ́lá, ṣé ò sì tẹ́ ẹ ránṣẹ́ pé wá? Ìpè yín ń di tìjáyà. Kẹ̀sì máa wò ó, kì í ṣe pé wọn ò fẹ́ wá, ọ̀nà ló pọ̀.
Ọ̀nà ló pọ̀. Àbí ẹ fẹ́ wá síbí báyìí káwọn aráyé má lè rò pé ẹ ti dalẹ̀ wọn? Àbí ẹ ti rí wa léèyàn burúkú tó yẹ kẹ́ ẹ sá fún un? Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ní wùwà bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa wá wò ó, ààrẹ fẹ́ràn ọkọ yín débi gẹ́ẹ́. Kódà ọkọ yín làárẹ̀ rò pé àwọn yóò fi ṣàṣejú ọrọ̀ ajé wa nílùú òkèèrè. Bí wọ́n bá ṣe ń tọ́jú Jagun, kó máa tọ́jú ara wọn kí ọlá náà lè máa kẹ́yìn náà. Bó bá ṣe ń ṣojú, kó tún máa ṣẹ̀yìn.
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí gan-an, ẹ ti kó àbàrà bo ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ yóò pọ̀ tẹnu ẹ lẹ́. Kẹ́sì wá wò ó, òótọ́ ọ̀rọ̀ tó wà ń di ọ̀rọ̀ yìí gan-an ni wípé ọkọ mi fẹ́ràn ààrẹ dẹnu. Kò sígbà tí wọ́n gbàdúrà yìí pé kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ Jagun.
Bóyá àdúrà orí ahọ́n lásán ni. Ẹ̀yin náà mọ̀ yìí pé àdúrà tó bá ti odò okùn wá, òun làdúrà. Àdúrà tí ò bá ti tọkùn wá, Elédùmarè gan ò lè gbàdúrà àdúrà bẹ́ẹ̀. Mo fẹ́ sí ní gbẹ́rẹ́ pàkọ́ ni mo ṣe ránṣẹ́ sí i. Bàbá ń bẹ láyé, ẹ jẹ́ a máa ṣayé jẹ́jẹ́ o. Àgàgà béèyàn bá ti dàgbà, ó yẹ kó máa rántí ọjọ́ àti sùn. Bẹ́ẹ̀ ni ọkọ yín gbéná wojú Jagun. Ìwà alákatakítí tí ọkọ yín wù kò fi ààrẹ lọ́kàn balẹ̀ rárá. Lóòótọ́, ajá lè máa sínwìn, àmọ́ ọpọlọ rẹ̀ ò ní jọba kó má mójú náà. Ẹ bá mi sọ fún ọkọ yín pé orí ẹ̀gùn ni ààrẹ wà báyìí o.
Ìyáàfin Monísọ́lá, ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ibi Jagun tó bá òun ni. Bàbá òró tó bẹ́ẹ̀ ṣe rò yìí, bẹ́ẹ̀ ṣe ń sọ yìí pàápàá, bàbá òró tó bá òun ṣé bẹ́ẹ̀ mọ̀ pé oníkangun kangun lọ̀rọ̀ yìí. Bára àgbẹ̀dẹ bá ń fa ọ̀rọ̀ kan, yóò kàn wọ́n gbọ̀ngbọ̀n.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan lèèyàn ń sọ gbẹ̀yìn tí ò ní sọ mí mọ́. Lóòótọ́ bàbá ti dàgbà, àmọ́ tó bá máa kú, ṣó yẹ kó fọjọ́ lọ́jọ́ lọ ni?
Elédùà ò ní jẹ́.
Ẹ bá mi kìlọ̀ fún Gbàdà pé kó yé sọ̀rọ̀ mọ́. Ṣé gbẹ̀dọ̀ mọ̀ yìí pé ọ̀rọ̀ tóun máa ń sọ yìí ó máa ń ní kìmí létí ọmọ aráyé ni? Ẹ wo, ẹ kìlọ̀ fọkọ yín kó yé pariwo ẹnu o. Àbí àtóbi má ṣe bá wí lọ́kọ yín ni. Gbígbá bá ṣe ṣí, à ó ṣí. Bí ó bá lè ṣe ṣí, à á fọ́ ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé igbá tí a bá ti fọ́ kò lè wúlò mọ́ láíláí? Abẹ́fẹ́ dopọ̀ ọ̀sán gangan ni.
Alágbára yẹ rọra o. Alágbára yẹ rọra sẹ́. Gbogbo amúnisìn ẹ rọra. Gbogbo amúnisìn.
Níníọlá, ta ló làwọn ẹrù?
Àwa ni, àwa ni.
Ńbo ló ti rẹ́rù?
Ọkọ mi Àkànjí, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Látọ̀dọ̀ Jagun ni, Jagun Gbákẹ̀rẹ̀. Ọkọ mi Àkànjí, èmi ọmọ ẹgbẹ́ kòkòrò mọ̀ fẹ́ràn obì tó bá gbó, Jagun fẹ́ràn gbàdà tó bá òun. Ìyàwó rẹ̀ ńkọ́? Ó mọ̀ sọ̀rọ̀ yín, ó mọ̀ fi tì í. Jagun fúnra rẹ̀ ńkọ́?
Kò sí tí ò wí tán nípa yín sí dáadáa.
Gbàdàmọ́sí Àìbùkẹ́ ariwo ọlá. Bàbá tí máa ṣe dáadáa, ọ̀jọ̀gbọ́n láàrin àwọn èèyàn pàtàkì, èèyàn pàtàkì láwùjọ àwọn èèyàn. Ọgbọ́n orí lo ìta wọn yọ kì í ṣoògùn. Ìgbà tẹ́mi ó kọ́kọ́ mọ bàbá, mo wá ṣe olórí aláàbò ìlú nílùú Gbẹ̀dẹ̀ ní Rọkókó ni. Bàbá ṣe dáadáa gan, tọmọdé tàgbà ni wọ́n sì rọ́yìn rẹ̀. Ń ló jẹ́ kémi náà mọ̀ wọ́n léèyàn pàtàkì. Àìmọye àwọn àgbàjẹ́bùkẹ́ nílẹ̀ Gbẹ̀dẹ̀ ní Rọkókó tó jẹ́ pé wọ́n ò wá àyín, wọ́n ò wá gbowó lọ́wọ́ wa ni. Tí wọ́n bá tún wá gbowó ọ̀hún tán, wọ́n á tún máa bá wọn bú wa. Àwọ̀ fẹ́lẹ́ báyìí kò wá jẹ́ ká rínú àwọn tí ń ṣe rere mọ́. Bàbá, bẹ́yìn ò bá gbà wípé ọ̀dàlẹ̀ pọ̀ láwọn tẹ́ rò pé ẹjọ́ ń jà fẹ́tọ̀ọ́, tẹ́ ẹ bá wá fẹ́ já mi ń rọ, ẹ̀yin ẹ jẹ́ ń kẹ́ páńpẹ́ fún ọ kẹ́ ẹ lè mì tí jò tọrọ.
Ó tó bẹ̀, ó tó ọ̀rọ̀ wo ló fẹ́ kí n mọ̀? Ṣé ti lábí ń tán ló fẹ́ ṣe ni àbí ti ládùn kò? Níbi tí mo gbẹ̀rí lágbàmílàjẹ́dẹ́, mo lè sùn kí n forí lẹ́sùn ká tí n bá ń bẹ́ ń di ètò. Láwọlé ọmọ Láyíwọlá, ọmọ Jáyé sí mi, àwọn èèyàn àtàtà nílùú Gbẹ̀dẹ̀ ní Rọkókò ló fẹ́ kí n mọ̀ fúnra sí wọn. Èmi ò ní gbà ó, wọn ní gbà, wọn ò ní gbà ó, wọn gbà, èmi ò gbà.
Ọkọ mi Àkànjí, kò mọ sẹ́ńtọ́dà lè mọ̀ lè dà á. Ṣe rí báyé ò bá mú yàn kódé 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 báyìí ni wọ́n mọ ọkọ sí létí. Bí pánsá ò bá wá fura, bí pánsá bá wá jáná, kí wá lókùn tẹ́ á fi sun ẹran tó kù ńlẹ̀ òjé.
Jẹ́ pánsá wọn jáná. Ìgbà tí pánsá wọn jáná, ẹran kí pánsá wọn rí sun. Ara ní gbogbo aráyé. Ọwọ́ akówó fún ọ, ó kẹrù ó kẹrù kalẹ̀ kí n lè rí bí olóṣèlú pàtàkì. Sẹ́pà ni wọ́n fi ń ṣèlú ni? Àbọ̀rò pé gáà nìkan ni pé ẹ̀sìn tọ́ sí ni. Gbogbo ẹni tó kù láyé tí ń ṣerú iṣẹ́ bíbí ti gáà, irú ikú wo ló tọ́ sí irú wọn? Àdùkẹ́, ṣé kẹ́mi náà kún wọn ni? Kájọ máa fi ara ní tọmọdé tàgbà lu pàṣọwọ́pọ̀. Bẹ́ẹ̀ yẹn ò bí mi, Elédùmarè tó dá gbogbo wa ń kọ́. Àdùkẹ́, èmi ọgbà ó lọ́ọ̀rẹ́ kẹ́rù ìyà padà fún Jagun Ìgbákẹ̀rẹ̀.
Ṣé ìwọ nìkan ló wà ń gbẹ̀dẹ̀ ni? Ṣé ìwọ nìkan ló wà ń gbẹ̀dẹ̀ ni? Àwọn ará àrán gangan wọn ò wúkọ́, àwọn tàbámọ́dá gan pàápàá wọn ò sọ̀rọ̀.
Ọmọ ìlú Ìràngán ni Ìgbákẹ̀rẹ̀, kí wọ́n fẹ́ bínú fún. Ìwọ ṣe mọ̀ pé wọn ò bínú. Ìyí tó ń ṣe wọ́n ni pé bí wọ́n bá sọ wọ́n lè gbé wọn pa. Àtàrà àbámọ́dá, àtàrà àràngán àti Gbẹ̀dẹ̀ ní Rọkókò lágbàlá, gbogbo wa lọ̀rọ̀ ìjọ kan.
Ikọ́ parapọ̀ ikọ́ mọ̀lẹ́. Ikọ́ parapọ̀ ikọ́ mọ̀lẹ́. Àwọn yìí parapọ̀ wọ́n máa fara. Àwọn yìí parapọ̀ wọ́n máa fara. Èrú
Ẹ̀gbọ́n, ẹ jókòó, kí ló dé?
Ẹ wo, omi ti tọ̀yìn wọ̀ fáǹfà o. Ẹni agbójú okùn lé ò jẹ́ ní agbá o. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan lẹ́yìn wọ́n ti ń gbẹ̀yìn bọ̀bọ̀ jẹ́ o, wọ́n ti ń tà wá fún ká.
Ẹ̀gbọ́n, ta ló fẹ́ dánrú ẹ̀ wò láṣà nínú àwọn ẹgbẹ́ Àjàfúndẹ̀ra? Mi ò gbàgbọ́. Ẹ káwọn kúrò lójú eégún, ẹ jẹ́ kí n mọ̀ tọ̀rọ̀.
Wo Gbàdàmọ́sí Àìbùkí, òun ní Ìgbákẹ̀rẹ̀ kówó kẹ̀sìn kọ́là fún wọn pé kó yéé ṣo lórí wa mọ́, ó dẹ̀ pé òun gbà. Èkúté bàbá Gbàdá gbóòórùn ẹran dídí báyìí ló bá sáwọ páńpẹ́ Ìgbákẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n, alàgbà Gbàdàmọ́sí láyọ̀ ọkàn jù báyẹn lọ. Ṣé ẹ mọye ìgbà tí wọ́n ti fi ipò lọ bàbá Gbàdà nípasowápọ̀ tí wọ́n gbà?
Kó dìrò ìgbà kan nìyẹn. Owó tí wọ́n kó fún un tó bá wà lórí ipò gan báyìí kò lè rí. Owó tó jẹ́ pé ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀ ò lè ná tán ni wọ́n kó fún un. So o mọ̀ pé òun ọbẹ̀ báyìí ní mọ̀ fún dátà ló. Bàbá Gbàdá gbowó kò já mọ́.
Bórí igun bá kún, tí wọ́n bá ní kán fárí igun, ṣé bí kórí igun lè gún ni? Ká fìyàn joyè àgbà kò yẹ kó má mọ̀ wá wù. Nígbà tí àgbàlagbà bá ń hùwà ọ̀dàlẹ̀, ibo la fẹ́ báyé ìjà náà? Bẹ́ẹ̀ ni burúkú bá ń ṣe olórí, ayé àpòkúrúmuṣu. Ah! Ó ga o.
Bàbá ọkọ mi, ẹ wọlé.
Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ṣé.
Ẹ ǹlẹ́. Oje.
Ẹ dákun, bàbá ńkọ́? Àbá bàbá ńlé ni.
Bàbá, bàbá, ẹ mọ̀ sí fẹ́ẹ̀ bọ́n o. Ṣé wọ́n mọ̀ pé ń bọ̀ sà?
Ẹ jẹ́ ká wọlé tá a bàbá bàbá àbáyà sọ̀rọ̀.
Ìwọ lè jẹ́ kí wọ́n wọlé báyìí tí wọ́n rẹ́rù táwọn ọ̀gbákẹ̀rẹ̀ kó wá.
Ọ̀rẹ́ mi, ìyá yóò ní í já wọlé torí bàbá wọlé ní ìsìn àárẹ̀ rú tí gbàkẹ́rẹ̀ gbé fún bàbá.
Bàbá ọkọ mi, ooru ní mú lágbàlá ni mi bọ́ ta àbí kí n gbé àpótí fẹ̀yìn pàápàá torí atẹ́gùn.
Ìyá wa, ẹ bá jẹ́ ká bọ́ ságbàlá ká lè máa fi mú kéruku níta gbangba àti wípé ọ̀rọ̀ inú ilé èèyàn kan kì í sọ ní gbàgede.
Ẹ máa wòrán. Ẹ yá wa, ẹ àwa gan ò wọlé mọ́ láti ti gbà pé bàbá ò sí ní. Ẹ bá wa sọ fún bàbá pé à ń padà bọ̀ láti wá wo ẹrù tí gbàkẹ́rẹ̀ gbé fún bàbá. Àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá ọkọ mi, ṣé omi ọ̀hún kọ́ sí mú wa?
Nígbà wo la béèrè omi? Èló ń kòkò àrùn ọmọ ń lé ọ̀rọ̀ ti sọra rẹ̀. Já máa lọ.
Ládùn fẹ̀yìntì, irú ẹkún wo ló ń sun yìí? Níwọ̀ tí mo fẹ̀yìntì pé wà múlẹ́rọ̀, tí mo rí gẹ́gẹ́ bí ẹni tí ó dúró bí akọ, tọkàn mi sì balẹ̀ pé ó wà lára àwọn tí ó yọ mí láhàámọ́ ìgbákẹ̀rẹ̀.
Lábá owó olólùfẹ́ mi, bọ́rọ̀ yìí ti dà ló ń dùn mí. Ìwọ lábá owó tó wọ́n ń jíṣẹ́ fún, ìwọ aṣíwájú ọ̀pọ̀ èèyàn tó wà nípò ló wá dẹni tó ń sun ní ìbútú tó tún fẹ́ gbà fún lóúnjẹ. Awù, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ládùn, bó ṣe wolú ọba ló ń ṣe ayé ẹ̀dá. Olúwa náà ló fún mi ní owó tí mo fi ń ṣe aṣáájú gẹ́gẹ́ bó ṣe sọ. Ibi tó sì mú mi rè ló ń fìyà jẹ mí, kì í ṣe ìgbákèrè o. Látinú oyún wá, ṣọmọ olówó ni mí. Mo ṣiṣẹ́ kára títí k'Olúwa bá tó gbé mi ga ni. Mo sì jìyà títí kí n tó dorí àpẹ́sìn. Bí mo ṣe jẹ́ olówó yìí, ṣé mo sàn ju ẹni tí ò lówó bí? Nínú ogunlọ́gọ̀ èèyàn tó wà láyé yìí, èèyàn mélòó ni mo lè há owó fún tàfi kárí wọn? Ìdí ẹ̀ nìyí tí mo ṣe gbìyànjú láti ṣe lórí ìpàsowọ́pọ̀ tí mo fọ́ra mi lélẹ̀. Bí mo ṣe jẹ́ ṣòwòṣòwò tí gbogbo ayé ń pariwo kárí ayé, orí mi kì í wù torí ààlà tó wà láàrin olówó àti tálíkà tí ò ṣe fẹnu sọ ni. Àìmọye ọmọ wẹ́wẹ́ ebi nípa mọ́nàmọ́ná kú ni. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ló wà tí ò lè wá ń jẹ fún ẹbí tí wọ́n ti dẹni àmúgùn. Ládùn, tó o bá rí ọkọ tó ṣoríire, ìyàwó rẹ̀ wà lẹ́yìn ẹ̀ tó dúró wám ní o. Ládùn fẹ̀yìntì sí lórúkọ tó ń sọ ọ́.
Lọ ṣe bó ṣe jorúkọ. Kò sí ní tọkùnrin ṣe tóbìnrin yóò ṣe. Ìwọ ló kù láṣáájú ìjà.
Alágbára ayé rọra o. Rọra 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 o. Alágbára ayé rọra sẹ́. Rọra rọra o. Gbogbo amúnisìn ẹ rọra. Rọra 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 o. Gbogbo amúnilẹ́rù ẹ rọra. Rọra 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 o. Alágbára ayé sì mẹ́ẹ̀dọ́. Rọra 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 o. Alágbára ayé rọra o. Rọra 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 o. Gbogbo amúnisìn ẹ rọra. Rọra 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 o. Gbogbo amúnilẹ́rù ẹ rọra. Rọra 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 o. Alágbára ayé rọra o. Rọra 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 o. Gbogbo ayé gàlégàlé rọra.
Ẹ mọ̀ ṣeun, ẹ kú àná sí mi o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo ránṣẹ́ yín, mo dúpẹ́ gan ni o. Ẹ̀yin, mo dúpẹ́, mo rí gbogbo ohun tẹ́ ẹ kó ránṣẹ́, mo rí ọwọ́ yín ò ní kànsàlẹ̀ àpò.
Àṣẹ o.
Ẹ̀yin, ṣùgbọ́n gbàmígbàmí ọ̀yàgbà, ẹranko ń lé mi bọ̀ yọdẹ. Irú wa ń bí abáyédè yìí, a gbọ́dọ̀ dalẹ̀ mọ́, a gbọ́dọ̀ dalẹ̀. Gbogbo ń tẹ́ ẹ kó fún mi pátá, ẹ padà wá ránṣẹ́ wá kó o. Èmi ò fẹ́ o.
Bàbá Gbàdà, ẹ dákun, ṣé ọmọ ènìyàn lè tutù bí yìnyín bí?
Ààrẹ jagun làbárè.
Ẹ ṣeun, ẹ jèrè. Ṣé ẹ gbàgbọ́ wípé ọmọ adarí ihunrun máa ń fẹ́ kábí afẹ́fẹ́ ni? Tí wọ́n bá ràn gbòò lọ́sàn-án bí òòrùn, tó bá dalẹ́ wọn á dòkun. Ẹ gbọ́n ná, kí ni ìyàtọ̀ tó wà láàrin ọmọ adarí ihunrun náà tẹ́ ẹ fi rò wípé mi ò yẹ lọ́ba? Ṣé ẹ mọ̀ wípé eléyìí tí mò ń wí kì í ṣèjà?
Ẹ ṣeun ààrẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín fáǹfààní tẹ́ ẹ fún mi láti lè yànnàná ọ̀rọ̀ yìí kó jọ yéra wa. Ẹ wò mí, ètò ìlànà òṣèlú gbẹ̀dẹ̀ ní rọkókò ìní wọ́n yálò tí wọ́n fi ṣe ti ètò tìpásowápọ̀. Tẹ́ ẹ bá wò bí ṣe ń lọ lọ́dọ̀ tí a ọba ń bẹ lóyè tó jó lórí ìlú fún mùtúmùtẹ̀, kákàǹfò ń bẹ láàyè tiẹ̀ tó jó lórí jagunjagun, tí gbogbo àwọn ológun ń bẹ lábẹ́. Kò rújú o. Kí lẹ́yìn ológun tó fẹ́ fọba jíjẹ ṣe? Kákàǹfò kì í bọ́ba gbèlú. Ẹ jẹ́ kẹ́ni tìlú fẹ́ lóye, ẹ jẹ́ ọ bọ́ pò káyé lè rójú kó lè ráàyè, kílù lè rọrùn fún tẹrú tọmọ. Kí lẹ́yìn tó ń wá gan-an? Kí lẹ̀ ń wá? Àfàìmọ̀ kọ́ mọ́jà ṣe jù lókù.
Ẹ dákun, tí mo bá wá ṣe àṣejù ọ̀hún, ta ni ó mú mi sí
Ntẹ́mi mọ̀ tó dá mi lójú ni pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Ẹ má wí bẹ́ẹ̀ mọ́. Àwọn ọmọdé ti gbọ́n débi pé kí wọ́n fi nǹkan ti sẹ̀ kọ́wọ́ wọn ò lè tó pẹpẹ.
Tagbalagbọ̀ wá kèrègbè.
Ọwọ́ ràrá tó gbó tó gbó tó gbó kùjẹ́ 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 yóò wá kèrègbè.
Ààrẹ jagun, kò sẹ́ni tí ó fojú kéèlà tí ò ní rúnú. Téèyàn bá ti ṣẹ̀bọ mí, àtiró àtiró àtiró.
Gbàdà olódòlú bá ní rẹ, ẹ bá mi rẹ dandan ni. Mo fewé ahùn sáhùn jẹ, ohun burúkú ò lè wùn mí, ewé ọ̀rẹ́ wọn kì í hùn rẹ̀. Mo lódò olúbani rẹ, ẹ bá mi rẹ dandan ni.
Ààrẹ, orí lo oògùn tó dájú fẹ́ dà, ẹ̀yọ́nú kò lè jẹ́ béèyàn ọ̀bá níwà rẹ̀, ìwà rẹ̀ lẹ̀ṣọ́ ènìyàn.
Dáadáa lábọ̀ owó ń bẹ láhàámọ́, kí ló fẹ́ fi mí ṣe náà? Ládùn tó ń bẹ láàjálẹ̀, ta lẹni tó fẹ́ mú mi sí? Ariwọlá o, tí mo bá gbá ṣọṣọ lójú, kí ni ṣọṣọ fi mí ṣe? Tí mo bá tẹ̀ ra mọ́lẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀, ta ni ó mú mi sí pé mo tẹ̀ ra mọ́lẹ̀? Tí mo bá mú pọ́npọ́n lọ́wọ́, mo lè fi pọ́npọ́n palábà wọn, mo lè fi dàpà gbé, mo lè fi gún bọrí tí ò ní sí wàhálà. Ẹ̀yin àgbààgbà gbẹ̀dẹ̀ ní ìrọ́kòkò, ìjà dé, gbogbo yín ni wọ́n pa tán. Àti èyí ààrẹ jagun tó ti ṣe ààrẹ ìpàsowọ́pọ̀ tẹ́lẹ̀ rí, gbogbo yín pátá ni wọ́n ti sí kòǹjò. Ẹ ò kí lè wé kókò ṣe.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Ẹ ní jèrè, mo ní kí lè wé kókò ṣe.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Kókò ṣe.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Kí lè wé kókò ṣe o.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀. Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Fẹ̀rẹ̀.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Mọ́dí.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Ṣe.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀. Lóògbé fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Kí lè wé kókò.
Fẹ̀rẹ̀ léwé kókò ya fẹ̀rẹ̀.
Èyí ó wù á wí, kí ló dé gan-an tó ń sá fún mi? Ó sá sá sá, ó pa ààlà sí wa láàrin, a sì sọ sọ sọ, níṣẹ́ ló ń yẹ́ èjìká gẹ́ẹ̀rẹ̀. Kí ló fẹ́ káyé ó sọ sí mi tó bá kọ̀ tó lóòfẹ́ mi mọ́? Ìtìjú yìí ó pọ̀ o.
Ọmọtọ́lá olólùfẹ́, olójúfẹ́ tó wá látọkàn ẹ̀dá, gbogbo ojú kọ́ ní bá ní jọlá pín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó sì máa ṣèfẹ́ orí ahọ́n, bẹ́ẹ̀ bá dénú wọn, ọ̀tọ̀ lórìn. Bẹ́ẹ̀ ìfẹ́ ìfẹ́ nǹkan míì yàtọ̀ sí ká fẹ́. Ìfẹ́ á yọ́ bí òòrí inú òrùn, á dàbí ẹyẹ tó lohun àdídùn wọnú àṣálẹ́. Tó bá jí dídájí, á gbọ̀n yẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, á ní Olódùmarè, mo dúpẹ́ tó o tún jí mi sáyé káyé lè máa fẹ́ mi. Láyé tí ò nífẹ̀ẹ́, ayé dúdú, ayé burúkú ni fọmọ ẹ̀dá dárí wọn. Ah! Olódùmarè, ó ṣe tó báyìí.
Èyí ó wù á wí, ṣebí tọlọ́run là ṣe. Gbogbo ohun t'Olúwa dá, ó dá ní méjì méjì nítorí kán ba lè fẹ́ra wọn ni o.
Nígbà tó wá rí bẹ́ẹ̀, kí ló fẹ́ fa ìjà láàrin bàbá àti bàbá tèmi? Ṣé bọ́ọ̀rẹ́ ẹ̀mùlẹ̀ la mọ̀ wọ́n sí? Ìfẹ́ tó sì ń bẹ láàrin àwọn méjèèjì ò wọ́pọ̀. Kí ló dé?
Òótọ́ làwọn òbí wa méjèèjì ń jà, àmọ́ ṣó yẹ kó lè paná ìfẹ́ bí? Nígbà tí ó ń ṣe wípé àwọn ni wọ́n fà wá fúnra wa. Ó wú mi lórí gẹ́gẹ́ bí ẹni tí mo lè fi ṣọkọ. Kí wá ló kan ti àwọn òbí níbẹ̀? Bí bàbá ò tètè gbà, jẹ́ ká jọ kẹ́rù ká ròkun. Bí ìyá ò tètè gbà, jẹ́ ká jọ kẹ́rù ká rọ̀ṣà. Mo fẹ́ ròkun rọ̀ṣà, kí n kán lodò tífẹ̀ẹ́ ń gbé, kómi ìfẹ́ ó gbé mi ní ìbùnbù. Bóyá jẹ́ gbé mi délé olólùfẹ́ mi, adúmáradán, ìwọ ló wù mí, ẹlòmíràn ò wù mí. Ká wí fún gbogbo ẹni tó bá sì ń lérò.
Èyí wà wí, èyí wà wí, báwo ni? Pẹ̀lẹ́. Sórí n tí mo rí nínú ọ̀rọ̀ yìí ni pé à ń torí àjájà àjà tó yanrin fọ́nrán. Kí ló fẹ́ gbà lórí kunkun? Obìnrin pọ̀ nígbẹ̀dẹ̀ tó lè fẹ́.
Lóòótọ́ lobìnrin pọ̀ ń gbẹ̀dẹ̀, ṣùgbọ́n kò sí èyí tó wù mí láàrin wọn. Ọmọbìnrin tó dá pọ̀ ń gbẹ̀dẹ̀ lóòótọ́, àmọ́ Ọmọ́tọ́lá gan-an ló wù mí, ló dára jù lójú mi. Ẹ jẹ́ ń fẹ́ ni tí mo fẹ́ fẹ́, kémi náà lè rojú ráyè ṣayé mi ń gbẹdẹmukẹ́. Ẹni tí ń fẹ́ nu o, èmi ò lè fẹ́ lómi.
O lè fẹ́ lómi. Ìfẹ́ òṣì ti rúbọ ẹ lójú.
Ẹ rò bẹ́ẹ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ó dá yín lójú.
Gbẹ́rẹ́ sọ̀hún. Tí o bá ṣe bẹ́ẹ̀, ọmọ ọ̀tá bàbá ẹ̀ tó jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, o ní wọ́n sọ pé o fẹ́ lọ fẹ́.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ wo, ẹ jẹ́ kí èmi náà ṣàlàyé ara mi, ẹ gbọ́ tèmi náà.
Yóò bàjẹ́. Ó lásán mo kàn jẹ́ bọ̀dà mo yọ ọdún tẹ̀mí wà nígbà tí wọ́n sì yẹ wọlé ọkọ.
Ẹ ẹ jọ, ẹ gbọ́rọ̀ ẹnu mi. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìfẹ́ àárín wa yìí ó lè mú òpin ìjà wá sáàárín àwọn bàbá.
Orí ọmọ ikú pé wa o.
Ẹ wò, tó bá jẹ́ ká fẹ́ra wa, ó ṣeé ṣe kó jẹ́ kọ́rọ̀ níyànjú táyọ̀ padà tó wa máa rójú lọ. Ojú wa padà tèṣù tóun ti ṣọ́wọ́ rẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ kò rọ́mọ iná, ẹ kò ráyè iná. Èyí ó wà wí tẹ bá ti ṣiṣẹ́ burúkú tán, àbí bá fẹ́ ṣiṣẹ́ burúkú, ẹ wá máa parọ́ méṣù. Kí ló kan èṣù nùfẹ́? O mọ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Ẹ tó bá jẹ́ pé dandan dandan o gbọ́dọ̀ fẹ́ ọmọ yìí, kó o yọ orúkọ bàbá wa kúrò nínú orúkọ ẹ. Àkọ́kọ́, o kì í ṣe kan nínú mọ̀lẹ́bí wa mọ́. Ẹ̀ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tó tún dàbẹ́, màá wá lọ sí gbogbo òlu gbẹ̀dẹ̀ ní rọkòkò, màá pariwo ẹ pépépépé pé èyí wà wí fẹ́fẹ́ ọmọ ọ̀tá bàbá ẹ o.
Ọ̀rọ̀ yìí ò lè tó bẹ̀ ṣe.
Ẹ̀yin ará àdúgbò.
Kí ló lè tó yìí? Ṣé wọ́n yìí fọ̀rọ̀ ní bàbá? Kí ni kí n ṣe?
Obìnrin.
Iyọ̀.
Obìnrin.
Iyọ̀.
Obìnrin.
Iyọ̀.
Ẹ̀yin ìyá agbọmọlọ́jọ́ ṣòro, agbọ̀jágbẹ̀dẹ̀ tí fi ń gbọ́mọ ẹ̀pọ̀n, ẹ dákun. Ta ló yẹ lálátìlẹ́yìn àwọn ọkọ wa?
Àwa náà ni.
Wọ́n ti wá ń fọwọ́ ọlá gbá wa lójú. Àwọn aráàlú àràngán wọn láwọn ò ní jẹ́ káwọn ọkọ wa ṣe dáadáa.
Odò òdì.
Nígbà àkọ́kọ́ ní ìpasowápọ̀, wọ́n fi ìbò yan lábá owó kí ìlú lórójú, wọ́n fi ìbò yan àgbẹ̀fẹ́ kí ọjọ́ ọ̀la wa lè tòrò. Ṣùgbọ́n bọ́n ṣe ń fipá ṣèlú kò lè mú lọ síwájú bá wa o. Àwọn kan wá péjọ bírípó, wọ́n nítorí pé àwọn lóògùn, àwọn ní ìbọn, àwọn fẹ́ bọ́jọ́ iwájú wa jẹ́.
Odò òdì.
Ẹ wo, ọmọdé ń ké, àgbà sì ń bọ̀hùn. Ìgbákẹ̀rẹ̀ ò mọ̀ gbọ́, ó wá ṣe ọ̀rọ̀ yìí ní kọ̀rọ̀wọ̀sí. Ó ní àfi dandan kó o mọ̀ ṣo lórí wa lọ. Ẹ dákun, kí ni ká ṣe?
Bó kò jìnnà ilé àìkó, ẹni tó bá ní kí sin ọmọ là, onítọ̀hún fẹ́ bá sí Ọlọ́run jẹ́ ni. Àfàṣẹ́gbèjò nígbàkẹ̀rẹ̀.
Tí ń tanra rẹ̀ jẹ. Ṣé ẹ rí ìgbàkẹ̀rẹ̀? Ó ti múrò ẹkùn, ó ti fi lájà lọ́wọ́, ó wá kó imí ẹran, ó kó dàlẹ́ ẹṣin, ó mómi òkun, ó dà pọ̀ mọ́ tọ̀sà. Ẹ wò ó, ẹja kógun rèé bá ní kọ̀bì àpáta gàgà tí fi bojú wùwà ìkà.
Agbára mọ̀ ń bẹ lọ́wọ́ àwọn obìnrin. Ẹni tó bá sì ní tóbi bò ni ó ń tàn ṣe tán tó fẹ́ kú ni. Ayé ni wá. Àwa lélẹ́dùn àsì ní ká mọ̀ táyé ṣe. Sọ́wọ́ ayẹ kọ́ bàjẹ́ ká tó gbégbèsè ni.
Rárá o.
Ẹ wò, ẹ má jẹ́ á bẹ̀rù o, ẹ sì má jẹ́ á sojo kankan. Òjò tá a ṣe títí tí tínú ilé wa fi ń jò. Ẹ wò, ẹ jẹ́ á múra déédéé torí iwájú ọ̀la àwọn ọmọ wa ni o. Ẹ wá dákun, tá a bá kọ̀ tá a jà lónìí, ìyàmọ̀ ní fún alọ́la.
Bẹ́ẹ̀ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa lọ dira ogun. Gbogbo ohun tá a bá ní la fi bá pàrẹ́kẹ̀rẹ̀ jà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ báwọn bàbá ṣe ń kọrin ogun lónìí. Méjì nìlẹ̀kùn ń ṣí, méjì nìlẹ̀kùn ń ṣí, bí ò bá sí sílé a sí sójú òde.
Méjì nìlẹ̀kùn ń ṣí, méjì nìlẹ̀kùn ń ṣí, bí ò bá ṣí sílé àti sójú òde. Méjì nìlẹ̀kùn ń ṣí, méjì nìlẹ̀kùn ń ṣí, méjì nìlẹ̀kùn ń ṣí, bí ò bá ṣí sílé àti sójú òde. Méjì nìlẹ̀kùn ń ṣí, méjì nìlẹ̀kùn ń ṣí, méjì nìlẹ̀kùn ń ṣí, bí ò bá ṣí sílé àti sójú òde. Méjì nìlẹ̀kùn ń ṣí.
Àgbẹ̀lé mi ọ̀wọ́n. Tí ó ní gbogbo tí tó máa fi wù mí nù, kódà gan bá a bá wà lójú ogun, mo máa ń rántí rẹ ni. Kí ló fà á o? Epo gbígbóná sojú rẹ bẹ tẹ yìí ni o. Ọbẹ̀ tó máa ṣe yìí ìjẹ́ lásán, ẹnu mi sì ṣe ṣì bẹ́ẹ̀ ni itú ẹnu mi kan ó domi láti ìfọkàn. Bá ṣàánú látàárọ̀.
Tí ẹ̀ dúró náà, baálé mi, ọlọ́fẹ́ bá ń sọ̀rọ̀ kan sí ò le.
Ẹ ṣàtúnmí àwẹ̀ ẹ gbàgbé ọ̀rọ̀.
Òun jẹ́ gbàgbé irú ẹ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ sọ sórí, tó bá ti gbóúnjẹ ẹlẹ̀ báyìí, àwọn ọ̀rọ̀ Ní máa wà ní bẹ́ẹ̀ tìdùnnú tìdùnnú ni wọ́n fi máa sọ. Ọ dákun, ìwọ náà tiẹ̀ wo náà léwu. Tí ò
Ó dùn wò pọ̀.
Ọlọ́run ti fún wa nù.
Ó dùn wò pọ̀, Jagun ṣe.
Àṣẹ ta là ń lò, ẹ bá ṣe jagun ni. Ẹ sọ wá rí tá a tó fi lè sórí ire sí rèé o, tá a sọ tó pọ̀ sí tí nǹkan ní tó pọ̀ sí, àwọn nǹkan mèremère tí ó máa pọ̀ náà lé wa.
Lọ́nà wo báyìí?
Ó ṣe tí jagun bá jọba náà lù ṣé ọ̀dà ni.
Ọba àdúgbò ìjọba àlùgbẹ̀dẹ̀ tí wọn kókò lágbára ti áńbì kò ṣeé ṣe wọ́rọ̀ mi sọ.
Obìnrin.
Baálé mi.
Jagun ìjọba, à ń retí ọba lọ́wọ́ ní gbogbo ẹ̀ǹkún yìí o, ní gbogbo ẹ̀ǹkún yìí o. Tí jagun bá wá jọba tán, sọmọ pa ti sóríire, ó sì ti wá gbà mí mọ̀ràn. Ó ní tóun báyìí dórí ọba pa báyìí, ilé alájà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì, ó ní lòun ọkọ̀ fún mi. Òun mọ́tò wá rọ ọkọ̀ bọ̀gẹ̀nì tí mo rí ogún ṣọ̀ọ́, ó ní ilé máa lò bàbá bá rí ẹ̀ ọ̀lẹ́ lèmi kí n kó tó máa wà, ó lóun àgbà wa kọ̀ fún mi ní tí ọmọ wà méjì. Sọmọ bá sóríire o tó ti yọ ìlú ipá so wá pọ̀, sọmọ pé abẹ́ wa wọ́n wà ìlú Ìràngán, sọmọ báwa náà là ń ṣalákòóso wọn.
Àwa là ń ṣàkóso wọn.
Ká tó wá sọ̀lú gbẹ̀dẹ̀ tá a wà yìí. Ibi tó fẹ́ràn mi dé tó ń wọ nǹkan agbára tó kó fún mi. Tó ti rí, ó fẹ́ràn mi pọ̀, bóyá ọwọ́ mi tó wá sùn tó jẹ́ pé tí n bá nà bọ́n sí yàn, ibi n bá nà sí ibẹ̀ ní lọ. Só ti yọ nísìn, mo sì tó yáwó ń dè, ẹni bá nà lákàbà yọ ọ́ kà kú ni.
Mo mọ̀ bẹ́ẹ̀, bá lè mi.
Tó ti yọ, sọmọ pé ológun ní á sọ wá rí jagun tó ń wò tó bá dórí ìjọba, bó ni ó ṣe rí?
Ọba àdúgbò.
Jagun ló lè ṣe é, jagun ló lè ṣèjọba yìí.
Ti gbẹ̀dẹ̀ wa ní àyè. Baálé mi, ṣé ò mọ̀ kankan ni? Pé tí ò bá le.
Ẹ kò lè rọ.
Tí ò bá le.
Àní ò lè rọ.
Tí ò bá wá le ńkọ́ o?
Kò lè rọ rárá.
Ẹ kò lè rọ náà nù.
Sọ fún mi ná, kí ni ń le tí ń rọ̀, tí ń le tí ń rọ̀, tí ọ̀rọ̀ tàn mọ́ ọ lọ́wọ́?
Ọ̀rọ̀ ilẹ̀ yìí náà ni.
Ọ̀rọ̀.
Bí ọ̀rọ̀ ilẹ̀ yìí ò bá le, kò lè rọ̀. Ó ṣe rí mo sọ fún Tó bá jẹ́ ká jàǹjà, ọmọ orú ìyàwó tó fẹ́, ọmọ kí n gbàgbẹ̀rẹ̀ jagun ò lè jọba wa nílùú gbẹ̀dẹ̀ tí a wà yìí.
Ẹ fẹ́ jàǹjà.
Kó mú kúrò lọ́kàn rẹ̀, kó lọ sọ fún mi tẹ́sí máa pàdé, kó lọ sọ fún níbi tó ti ń gbọ́ pé kó mú kúrò nínú ọkàn ẹ̀. Kò ṣeé ṣe ni mo sọ fún ọ, kò ṣeé ṣe.
Wọ́n lé ti wá lọ ṣe ìpàdé ìdàkọ́ńkọ́ pé ẹ fẹ́ ṣèwọ́de.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́ ni?
Bó ṣe rí ló gbọ̀n.
Ẹ má dán wò.
Torí kíni?
Wo jẹ́ sọ fún ọ, Jagun ti sí òfin. Ó ní tẹ́ ẹ bá ṣèwọ́de, ó ní gbogbo yín pátá ní ká pa tán bí gbàjámọ̀lì bá pa eku.
O mọ orú ìyàwó tó fẹ́. Tó bá mọ orú ìyàwó tó fẹ́ ni ò ní dérú ẹ̀ lásà.
Ẹ wá gbà mí. Dúnà, ṣó o ti gbàjẹ́?
N tí mo gbà ó kọjá àjẹ́.
Ah, oúnjẹ àjẹmọ́ ń jẹ́ nínú ilé mọ́ dáre.
Baálé mi ò mọ̀ mi, ó sì ń fi mí ṣeré. Ó mọ̀ mi àìsàn tó àwẹ̀lú òpó. Ah, baálé mi jáwọ́ nú ẹ̀, wọ́n bá kàn nínú yọ.
Jẹ́ n sọ fún ọ, tó o bá gba àjẹ́ torí mi àti Jagun ẹni kó o fi gbàjẹ́ o, kó o máa fi tún a ṣe tàbí torí ìjọba ẹ̀ṣọ́ ọmọ pé bí a ti ń jẹ nù, ìjì ò ní bọ́ lẹ́nu rẹ o, tó ti yọ má bàn ṣèwọ́de o.
Bó ṣe ni mo sọ fún ọ, kó bọ́ kó yẹ sọ̀rọ̀ orí burúkú lẹ́gbẹ̀ẹ́ mi mọ́. Jagun ìjọba mi o, níbo ló fẹ́ jọba?
Sọ fẹ́ dọ̀bẹ̀ lónìí. Ara ẹ̀ nu, ara ẹ̀ nu. Jagun tá à ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tá à ti fojú kan tó ti ń dọ̀bẹ̀ nu, sọmọ pàfẹ́fẹ́ rẹ̀ fẹ́ wọlé nu.
Àbí ìbínú tí mò ń bí ló fẹ́ dọ̀bẹ̀ nù.
Mo yẹ sọ̀rọ̀ ẹ̀yìn lẹ́yìn Jagun, gbogbo etí ló fi lu kára bí ajere. Kára ó lè ìbọn ọ̀gá mi àgbàlagbà. Ládùn tán aya lábọ́ owó.
Ládùn fẹ̀yìntì ọ̀rẹ́ mi.
Ládùn fẹ̀yìntì.
Kí ló ṣe?
Sọmọ pọ̀lẹ́ rẹ ni.
Ọ̀rẹ́ mi dáadáa.
Ẹ sì jọ ń ṣèpàdé.
Dáadáa.
Máa fẹ́ kọ́ máa ṣe nǹkan kankan fún mi. Gẹ́gẹ́ bí ọkọ síyàwó.
Mo gbọ́ ẹ o.
Tó ti yọ, ìwọ lọ́ọ́ máa ṣe alamí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ti ń sọ, ọlọ́ máa fojú kó wá. Ọ wà máa sọ fún mi. Bó bá ṣe ń sọ fún mi, èmi ò lọ́ máa sọ fún Jagun. Bẹ́ẹ̀ lówó tí ó tó máa pọ̀ sí.
Kémi mọ̀ bọ́ọ̀lù ọ̀dọ́ Ládùn fẹ̀yìntì ọ̀rẹ́ mi. Kí lọ mọ̀ fojú kó ọ̀rọ̀ wálé wá fún ọ. Ó dáa náà, sọ mi fojú kó yé pé mi láyé sàtú àwẹ̀ ní òpó mọ́.
Jẹ́ n sọ nǹkan kankan fún ọ, tó o bá ti lè fojú kó, bó bá ṣe imú ló lè fi kó, ìbá ṣe ẹnu ló lè fi kó, ìbá ṣe ṣàyà ló lè fi kó, gbogbo tó rí ọ lè fi kó wá, sáwà máa ṣòfófó fún mi. Kí ni ọlọ́mọ sọ fún Jagun tó ti yé ọ.
Orí ibú ọ̀rọ̀ ló ń sọ.
Èmi.
Orí sọ ti jẹ sọ́tọ̀ kalẹ̀.
Ìwọ obìnrin, ìwọ obìnrin.
Ò nílò oúnjẹ. Orí tó bá nílò oúnjẹ ni mo bá mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ n sọ fún ọ, ibi ẹ bá ní gbégbé ọmọ gbé ibẹ̀ ni yóò gbé o. Ibi ẹ bá ní tẹ̀tì ọmọ sì tẹ̀ ibẹ̀ ni yóò tẹ̀. Ìtàkùn tó ní kéde ọmọ wọ̀dù
Tó ń tẹ̀rín ní lọ. Tẹ́ ẹ bá ṣèwọ́de, tẹ́ ẹ lọ ṣèwọ́de, ẹ wà lára àwọn tí wọ́n pa bíi mẹ́jọ nù yín. Ẹ ọ̀dà kò burú, ọlọ́mọdé ọkọ̀ ọwọ́ mi kú ọ̀yẹ́ nù ọ́ lákàbá torí ìjagun ni.
Jájagun ìgbàkẹrẹ ooo, dáadáa gbéra lẹ̀ wọ́n dìde. Jájagun kọ́ ooo, dáadáa gbéra lẹ̀ wọ́n dìde. Ìkó yẹ sọ́ni ọmọ àgbà ìyọ̀ ìkúta ẹbí lólú ọmọ àkúrò do ọmọ àtúnrò ọmọ àgbà kò yí tó gbọ́jọ kú ẹ̀ tó gbàlùkẹ̀yà yẹbi lólú. Àwọn làkó ẹ̀ ti dẹ́rù òkú bani òyìn dákun yóò fi kàkàkà bí ogun ló burú lẹ sọ wọn pélépé ogun burú wo lẹ sọ wọn pera wọn lógun kó yẹ sọ ọmọ ajagun lọ́nà alọ́dọ́lẹ̀ sọ lẹ́kùn alákòóta bí iná lóko wọn lọ sógun ogun lè lọ́kọ̀ wọn ni wọ́n máa sá bàbá mi ẹ̀rí mi sùn lé o.
Olúwa mi o, ẹ ṣe olúwa mi o, olúwa mi o, olúwa mi o,
Ẹ̀rí mi sùn lé mi ẹ̀rí nínú wọn lọ sókè fẹ́ ẹ̀yọ́ mẹ́rin tó wọ̀ wọ́n mọ́ àgbègbè yẹn la fi wọ́n mọ́
ṣé mo lẹ́yìn, ṣé mo lẹ́yìn, tó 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 tó.
Lóògùn ọ̀fẹ́ o.
Mo ní sọ́lá aya jagun ìgbákẹ̀rẹ̀.
Ìyálóde nù.
Ẹ mà kú múra oyè.
Gbogbo alájọ kù múra, ayé á gbọ́, ọ̀run á sì mọ̀.
Ẹ wo nítorí ẹ wá ń tiẹ̀ ń dẹ́rù bàmí nìsín ni pé n ò tí ì mọ irú ẹṣin tí Jagun fẹ́ gùn lọ sí ìlú wa ń gbẹ̀dẹ̀. Bóyá bá a bá ara àwọn ẹṣin ẹlẹ́sẹ̀ mẹ́jọ.
Ẹṣin ẹlẹ́sẹ̀ mẹ́jọ sẹ́rù rẹ̀ wà ní.
Olúwa mi, ìmọ̀ ń bẹ ní gbẹ̀dẹ̀ lọ́dọ̀ wa. Èèyàn mẹ́rin lẹ́ẹ̀gùn papọ̀ ń. Ṣe rí ẹ̀yìn ará gbẹ̀dẹ̀ ó sì gba igbá. Olúwa mi, wọ́n gọ̀ gan ni o. Wọ́n gọ̀ bí ìgúnnu tẹ́lòmíì ń gbowó ẹ̀ ni o. Nítorí pé wọn ò ní nǹkan kan, wọn ò kò sọ́pọ̀ lọ́kankan. Gbunduku báyìí la wà.
Ààrẹ Lágbàmílà ló wá fọ̀rọ̀ kan lọ̀ mí. Mo wá ní kó jẹ́ ká fi tó Jagun létí láì mọ̀ pé bàbá wa ọ̀gá gan ń bẹ ń bí.
Lágbàmílà ń bó ti rí.
Òun rèé.
Ayé yìí mọ̀ ta kókó o. Lágbàmílà náà ná bí. Lọ́wọ́ á múra bí obìnrin báyìí.
Ohun abábò báyìí òní nìyí àyè gbọ̀ngbọ̀n.
Ọ̀gá.
Olúwa mi.
Ntọ́ ní kálukú yín bá bá wá bí oníkẹ́ràn o.
Ó yé mi olúwa mi.
Ẹ dákun. Àmì ò ṣeé gbà lọ́dọ̀ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo kékeré lè yí o, ẹ tún rí mi o, ẹ gbọ́ mi tí ó wàá di awo mọ̀ sínú mọ̀ síkùn.
Ẹ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ olúwa mi, èmi ò mọ̀ pé ọ̀dọ̀ wa ìhà tí a ní lọ́wọ́ torí ó wà lára àwọn alákatakítí ní ìlú wa ní Gbẹ̀dẹ̀ ni.
Ohun tó gbé wọn débi gan-an lẹ́sàn-án. Lágbàmílà jẹ́ kí Jagun gbọ́rọ̀ àárọ̀jọ́ mùsùlùkùn.
Pé ń sísọ lójú eégún. Ẹ wo lóògùn ọ̀fẹ́ o, ìjà ti ń dé sáàrin àwọn àgbààgbà gbẹ̀dẹ̀. Ìlò tíya wa lo ìyàwó gbàdà ó ti dájà lẹ̀ sáàrin wọn. Àwọn ajàfúndẹ̀ra gan ò fi gbogbo ọkàn tán gbàdà mọ́. Ẹ wo ẹ̀kọ́ ti sojú múmu ká máa mú wọn kọ̀ọ̀kan lókù.
Gbẹdógbẹdó mi fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ gbẹdó báyìí o.
Tí ń bá ipò.
Atẹ́gùn mi fẹ́ gbégi gẹdú kọ́gi.
Ẹgbẹ́.
Mo fẹ́ mú gba abẹ́rẹ́, mo fẹ́ fi kọ igbá ebè lóòjọ́.
Ayé yín bàjẹ́ tọmọtọmọ.
Mo fẹ́ fi abẹ́rẹ́ gúnyán jẹ torí pé mo ti daṣáájú wọn.
Orí yín burúkú.
Mo ti doṣù tó lé téńté wọn wá wẹni tí ó fọwọ́ pò ó báyìí.
Ṣàpọ̀nná ní ọ̀pá yálà ìyá olúwa rẹ̀.
Ọkọ mi, olówó orí mi, òwú tẹ́rù lóòótọ́ fẹ́ni tó bá mú kọjá èyí tó yẹ ó fi dáná. Nígbà tí ọba ń gbọ́ Jagun ìgbákẹ̀rẹ̀, ó yẹ kó tà máa kán dànù sígbó ni.
Bẹ́ẹ̀ ni kankan lu gbó wèrè kan ya wèrè lọ́dànù.
Kọ́kọ́ lugbódè lùbọ́nù nígbà tí ìgbákẹ̀rẹ̀ bá ń sọ̀rọ̀.
Ẹ wò ó lóògùn ọ̀fẹ́, ìmí tún rúgbó bọ̀ o. Ìyàwó ọ̀rẹ́ yín ládùn fẹ̀yìntì. Ó ti rèé so pàǹpá máwọn obìnrin gbẹ̀dẹ̀. Kódà ó ti rèé wẹgbẹ́ àjẹ́ nítorí ọkọ rẹ̀. Ó wá pé tọ́wọ́ ń bá tẹ lóògùn ọ̀fẹ́ Jagun ìgbákẹ̀rẹ̀. Àwọn ò sùn jẹ bí ẹja ní.
Jagun èwo?
Ajagun kan náà ní ìpá wọn ò sùn jẹ ní. Èyí ló gbé sáwájú o.
Èmi.
Àná gbéra ńlẹ̀ níta lábọ̀nbọ̀n. Ẹ̀yin ará gbẹ̀dẹ̀ ní tòótọ́, èmi ò mọ̀ lójú àánú. Ládùn fẹ̀yìntì, ó fẹ́ sọra rẹ̀ di gúnugún tí wọn ò gbọ́dọ̀ pa bọ́rí. Ẹyẹ ẹtu rẹ̀ fẹ́ sọra rẹ̀ dàkàlàmọ̀gbò tí wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn. Mo rò pọ́n ti gbàgbé pé oríkì tèmi ní jagun agbẹ́jẹ. Èmi pa igúnnugún, mo rún jẹ.
Bẹ́ẹ̀ni.
Mo fi ọwọ́ ba àkàlàmọ̀gbò, mo rún jẹ.
Bẹ́ẹ̀ni, Olúwa mi.
Kí ni tí ẹ ó wà dà? Bí ikú tèmi jagun lóloko ní, ẹ sọ̀rọ̀ náà kó yé wa.
Olúwa mi o.
Bí pàkúté lábàá owó ló sì lóko ni, mo ní ká ẹ sọ̀rọ̀ náà kó yé wa.
Ara o! Olúwa mi o, tòun tẹ̀sí lẹ́lẹ́. Tòun tẹ̀sí lẹ́lẹ́.
Ikún ló lóko ẹ̀yin èèyàn wa o. Bẹ́ẹ̀ni. Ṣé bójú kan ni pàkúté dúró sí? Ibi tó bá kù báyìí ni kún ti ń rẹ́pà jẹ. Ta ló wá lóko? Ẹ jẹ́ kí Jagun ó wí fún wa gbogbo ibi tí ìpàsowọ́pọ̀ fẹnu kò sí lórí ọ̀rọ̀ lábá owó. Àkànfẹ́ táyédìgbòyàn tí Jagun ti gbé sínú gbàgà ni kó bá wa gbé. Afẹ́rọ́ lórí wa, bí bẹ́ẹ̀ kọ́ àní gbà.
Bẹ́ẹ̀ni, àní gbà.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Tí ò bá lè jù ó lè rọ̀ bí.
Kò lè rọ̀.
Ẹ lanu ẹ sọ̀rọ̀.
Kò lè rọ̀.
Ẹ gbóhùn sókè.
Kò lè rọ̀.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi Àìsàtú Àwẹ̀lí Òpó, èmi ti ṣetán o. Tẹ́yìn náà bá ti wá ṣetán, ẹ gbà lẹ́nu mi, ẹ sọ́dọ̀rin.
Tí ò bá lè kò lè rọ̀.
Ẹ gbóhùn sókè.
Tí ò bá lè kò lè rọ̀.
Ẹ wí kí n gbọ́.
Tí ò bá lè kò lè rọ̀. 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 Tí ò bá lè kò lè rọ̀.
Ẹ ǹlẹ́ o, yóò dáa fún yín o, ojú ò ní tì yín o, ẹ ṣíra ńlẹ̀.
Kábíyèsí, àwọn ọ̀dọ́ ìlú rèé o, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Wọ́n ní àwọn wá gbàṣẹ lọ́wọ́ yín pé àwọn fẹ́ fi ẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ lábá owó tí wọ́n fi sínú ìgbèkùn. Wọ́n láwọn ò ní yajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ́, pé tẹ̀wọ́n bá ń wòran tí lábá owó bá sì wà ń gbèkùn bẹ́ẹ̀, ìkọ̀ọ̀kan èjèèjì wọn ò mú gbogbo wa tán. Tọ́ba wa rí bẹ́ẹ̀, ta lókùtẹ́ yìí náà fẹ́ mọ ìjọba lé lórí? Àti pé ẹ̀tọ́ wa là ń jà fún, àṣetán láti wòran mọ́. Kábíyèsí, wọ́n náà fẹ́ kẹ́ gbàdúrà fáwọn, wọ́n náà fẹ́ kẹ́ wúre fáwọn, pé bí wọ́n bá ṣe lọ láyọ̀ káwọn bọ̀ láyọ̀ títí tí ààrẹ ó fi fi lábá owó lẹ̀ fún wa. Wọ́n láwọn ò ní dákẹ́ ariwo pa. Kábíyèsí, ẹ wúre fún wọn.
Ẹ káre, ẹ kú ọmọ ṣe, yóò jù yín ṣe, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ẹ lóòótọ́ lóòótọ́ ń tẹ̀ ń ṣe yìí, gbogbo wa náà fọwọ́ sí i, inú wa sì dùn sí pẹ̀lú. Àmọ́ ìkìlọ̀ kan ni mo fẹ́ ṣe fún yín pẹ̀lú ìfẹ̀hónúhàn tẹ̀ ń ṣe yìí. Mo fẹ́ kẹ́ ẹ ṣe ní wọ́ọ́rọ́wọ́, n ò fẹ́ kẹ́ ẹ ṣe ní jàgídíjàgan, kí n tọ́ da ọmọ bàá tún bàjẹ́, ká mọ̀ tó máa fi ọwọ́ ara wa ba nǹkan ara wa jẹ́ nípa pé a máa jólé, a máa da nǹkan rú, a máa bọ̀nà jẹ́, a máa balẹ̀ jẹ́ mọ́ra wa lórí. Tá a bá ń ṣèwọ̀n wọ̀nyí, ẹ rí i pé nígbà tó bá yá, àwa náà ni ó tún dùn nígbẹ̀yìn. Ẹ tún wá gbọ́ o, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan dájú o.
Ẹ má jẹ́ kí àwọn jàǹdùkú ó darapọ̀ mọ́ yín débi tí wọ́n wàá firú ààyè tí wọ́n rí yìí tí wọ́n ó fi wá mọ́ jalè, tí wọ́n máa bọ́ sínú ilé onílé, tí wọ́n máa ba gbogbo nǹkan onílé jẹ́, tí wọ́n máa bọ̀nà jẹ́, tí wọ́n máa da gbogbo ẹ̀rú, tí wọ́n máa ṣèyàn léṣe. Ẹ má jẹ́ kí gbogbo èyí ó wáyé, nítorí pé bí ààrẹ gan bá gbọ́ níbi tó wà pé àwa náà ń fẹ̀hónú hàn, kí á ní ó fi lábọ́ owó wa ránṣẹ́ sí wa, nítorí pé kò tẹ́ wa lọ́rùn. Ọmọ jagunjagun sì ní wà á gbọ́dọ̀ sójó. Ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ tí ń ṣe, àwa náà ń bẹ lẹ́yìn yín, yóò sì ju yín ṣe o. Ìkọ́ ìkéjú èkó ìkọ́bala ọ̀gángan ọ̀nà báyìí lálákè sọ. Ẹ lọ rí, ẹ bọ̀ rí, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ káre. Ah, lábìntán ládùn kò, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú ọmọ ṣe, ọmọ jagunjagun ni yín. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni. Ẹ káre, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wo, mo ṣígun fún yín, ẹ máa lọ.
Dandawi. Àgbáríjọ kú. Dandawi. Àgbáríjọ kú. Ikú wọn ò darí ẹ̀ sọ́dọ̀ jagun. Dandawi. Àgbáríjọ kú. Dandawi. Àgbáríjọ kú. Ikú wọn ò darí ẹ̀ sọ́dọ̀ jagun. Dandawi. Àgbáríjọ kú. Dandawi. Àgbáríjọ kú. Ikú wọn ò darí ẹ̀ sọ́dọ̀ jagun. Dandawi. Àgbáríjọ kú. Dandawi. Àgbáríjọ kú. Ikú wọn ò darí ẹ̀ sọ́dọ̀ jagun. Dandawi. Àgbáríjọ kú. Dandawi. Àgbáríjọ kú. Ikú wọn ò darí ẹ̀ sọ́dọ̀ jagun.
Ìwọ ni, ìwọ ni. Ẹ̀kọ́ lọ́sùn ká gbogbo ẹ̀ lọ́wọ́ mi. Sọ nígbà tó ọmọbìnrin yọ ìkẹ́gbẹ́ pọ́pọ́ kọ́ fún ọmọ láwùjẹ tí mo bẹ̀rẹ̀ kẹ̀ṣẹ́.
Tèmi bá mi o. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Ìròyìn wo ni mò ń gbọ́ láti ẹ̀ka gbẹ̀dẹ̀hùn?
Olúwa mi, á wá nǹkan ṣe sọ̀rọ̀ wọn.
Gbọ́dọ̀ sọ̀hún, gbọ́dọ̀ sọ̀hún. O lè àtọ́jú kòkòrò kò jẹ́ ọmọ tó ń ṣe ń bí mọ́. Bí ti ń kún ọ lówó náà, bẹ́ẹ̀ ni ń kún ọ lóbìnrin.
Gbọ́ mi náà, ṣe ẹ̀ṣẹ̀ ni pé mo finú tán nígbà tí àwọn obìnrin lásánlàsàn tí wọ́n ṣe bí wọ́n ṣe ṣe ń, tí àwọn ọkùnrin wọn bá wá jáde síta tí wọ́n bá yín wọ̀yá àjà, ẹ mọ̀ ní ṣẹ́kù kan ọ̀gá.
Olúwa mi ò jàre, mò ń gbọ́ tí yín, mò ń gbọ́ tí yín.
Kúrò wájú mi. Ògún ni ó mú ọ, Ògún ni ó mú ọ, ọ̀gá.
Lógun ọ̀fẹ́.
Ọ̀rọ̀ àwọn tí ń ṣe aláàbò ní ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta yìí ń fọ́ mi lórí gan ni.
Ẹ ṣáà wò.
Ṣe rí i ní ìhà tí àwọn àbámọ́dá aleko tí ẹni ti àwọn eléyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni tiyan, bẹ́ẹ̀ ni.
Àwọn tí gbẹ̀dẹ̀ ní rọ kókò tí wọ́n ń lò le jù. Ká fi ní joyè àwòdì káróró máa dìyẹ ká mọ́ lè gbé, kí ni ká ṣe sí i?
Ṣe rí, tó bá jẹ́ ọ̀rọ̀ ti gbẹ̀dẹ̀ ni, àwọn èèyàn mi ń gbẹ̀dẹ̀, àwọn mọ̀ lágídí gan. Wọ́n ní àgídí, wọ́n ní àgídí. Wọ́n lè torí lábá owó ṣera wọn léṣe, wọ́n lè torí gúúsù oníṣòwò ìpààyàn. Ẹ wò, lógun ọ̀fẹ́,
Ṣé ẹ fẹ́ ní ìfọ̀kànbalẹ̀? Èèrà etí ọpọ́n.
Ọ̀yá, àfírà.
Lóògùn ọ̀fẹ́.
Àfírà, àfírà.
Olúwa mi, ẹ jèrè. Ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, ẹ kọ́kọ́ kó àwọn èèyàn kan, ẹ kó àwọn èèyàn kan bíi mélòó kan, ẹ kó wọn jọ lábẹ́nú. N tí mò ń sọ yìí yín, ẹ kó lábẹ́nú ni o. Àwọn ni wọ́n lọ rè máa bá wa pa wọ́n lẹ́nu mọ́, pa wọ́n lẹ́nu mọ́, pa wọ́n. Olúwa mi, ẹ mọ̀ pé tí èkúté bá pọ̀ tí ń jẹlé, tí ẹ jẹlé, tí ẹ ń jẹlé, téèyàn bá lè mú bíi méjì balẹ̀ nínú wọn tó ṣe pàwọ́ àjòkú ọ̀sán ni. Ṣe rí àwọn èèyàn mi, mọ̀ mọ̀ wọ́n. Tá a bá ti lè mú méjì péré nínú wọn tá a fi jófin, ẹ wo kí ẹ bá láwọn yòókù ọ̀pá náà mọ́ lọ́ba tán.
Kí lẹ rò pé àwọn èèyàn ò mọ̀ sọ tí wọ́n bá mọ̀ pé èmi lèmi ń gbé wọn pa, pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbé lókèèrè?
Kí ni tí yín gan? Kí ni tí yín pẹ̀lú àwọn tí wọ́n ń bẹ lókèrè? Ṣé àwọn tí wọ́n ń bẹ lókèrè, ṣé àwọn ni wọ́n máa bá yín ṣe àkóso ni? Ẹ mọ̀ pé gbogbo àwọn tó tí ń bẹ lókèrè, ẹ mọ̀ pé àwọn ìtàkùn wẹ́wẹ́wẹ́ tí máa ní kí erin ọmọ gòkè àlọ́nù, ó yẹ kí wọ́n bérin lọ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wo lógun ọ̀fẹ́, ọ̀rọ̀ yín ọ̀fẹ́ yé mi mọ́ o. Ẹ ní ẹ jọba, ẹ tún wá ń tẹ́tí sí etí àwọn ará ayé ń wí. Ẹ mọ̀ pé bàbá gbádùn ọ̀ka, ẹ mọ̀ pé gbígbóná báyìí làábù ni. Pàápàá jùlọ ẹ̀yin lẹ tún wá jẹ́ alákòóso gbogbo àwọn ẹ̀ṣọ́ ìpàsowápọ̀. Ṣe bí àwọn ẹ̀ṣọ́ yìí làá sì rọra tì sí àwọn tẹ́ ẹ bá yàn tí wọ́n máa ṣe ìtìlẹ́yìn fún wọn, nìyẹn bá mú wọn kúrò lọ́ba tán.
Ó dà, ẹ bá ń ronú àwọn tá a bá pa. Ọmọ ìyanu sátẹ́gùn nù.
Kí ló ń jẹ ọ̀gá tẹ́lẹ̀?
Àtẹ́gùn ní yó ní yó.
Kí la tó ń ronú sínú ọ̀rọ̀ wọn? Ẹ jẹ́ ń sọ orúkọ wọn, máa sọ orúkọ wọn fún yín kọ̀ọ̀kan ló kù. Ṣe rí, ọ̀kan wà nù wọn tí wọ́n ń pè ní Ládùnkò. Èyí ọmọ kékeré inú wọn tó ń pè ní Ládùnkò, owó burúkú ń bẹ ní ọwọ́ rẹ̀. Owó epo sì ni. Ṣe rí àwọn ilé báyìí, ilé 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 rẹpẹtẹ lọ́kọ́ sí ẹ̀yìn odi. Ṣùgbọ́n èyí gbàdáhùn ó ní ẹnu rẹ̀ gbọ́rọ̀ jù. Ṣe rí ní kété tí wọ́n bá ti rí, tí wọ́n rí wèrè lẹ́fàṣẹ̀ tí wọ́n sá wèrè ń bá dé náà tó wáyé, tó bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n mọ àwọn èèyàn mi o, àwọn yòókù ọ̀pànùmọ́ ni. Gbẹ̀dẹ̀ báyìí ni ìrọ̀rùn ọba ìjọba tiwa. Ṣe rí, èmi ò bá ní ká torí Ládùn fẹ̀yìntì wọn, bá ní ká torí ẹ̀bẹ̀rẹ̀ òun ní ẹjẹ́ àkọ́kọ́ yẹgi fún.
Èyí tọkọ rẹ̀ ń bẹ láti mọ́lé.
Kí ni ọkọ ń bẹ láti mọ́lé bí ṣe mi? Bí Elédùà bá kọ̀ tí ọba rọ̀jò, ìyá aláya ta ní mùsí.
Wọ́n gbé ohun tí màmá ọjà dé. Wọ́n gbé ohun tí màmá ọjà dé. Àmọ́ kẹ́mọ́ tún ráyọ̀. Wọ́n gbé ohun tí màmá.
Ẹgbẹ́ wọ́n fi yóò jẹ ìyàwó ni ẹgbá ní ẹtì ẹ̀yìn wọ́n ń pè yín ládégòkè ẹ̀ tó gẹnu ọ̀nà tì ẹgbẹ́ tọmọtọmọ la pa yín, èmi àtolúwa mi. Ẹ̀yin ará àgbẹ̀dẹ, ẹni tó rè gbé ní pọ̀wẹ́ ọ̀ ìgbín tí ẹ mọ̀ pé inú omi gbóná rẹ̀ lọ ọ̀hún bí kì í bá yín. Ọ̀pá yín dànù ẹgbẹ́.
Ẹ̀yin àwọn èèyàn tiẹ̀ mọ̀ nù.
Àwọn èèyàn mi ni mo mọ tí wọ́n lè ṣe é rò pé àwọn èèyàn mi ò ṣe é rò pé wọ́n ṣe bẹ́ẹ̀ wúlò fẹ́mi náà ni. Wọ́n kàn jẹ́ èèyàn mi lásán ni. Gbogbo àwọn nǹkan tó lórí burúkú wọn tó yẹ ká jẹ ká fi ká jùmọ̀ ṣe papọ̀, olórí burúkú wọn máa ń dá ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Alàgbà, kí nìdí tẹ́ fi ránṣẹ́ sí wa?
Ọmọ mọ̀ ṣeun. Ẹ wo alàgbà, ẹ wo àwa níṣẹ́ o. Ẹ sọ̀dí tẹ́ fi wá pè wá, kẹ́ mọ́ gbé wàhálẹ̀ bí iyọ̀ tí ò ní bí à ń rè.
Ọ̀rọ̀ tí mo torí ẹ̀ pè yín, ọ̀rọ̀ tó ń rò mí nú ni. Mo ti ń rí bí ẹ ń pé ọmọ ìyá méjì ti fẹ́ máa kọ̀yìn síra wọn. Ìwọ ò gbọ́ tèmi, Èmi ò gbọ́ tiẹ̀, ó ti fẹ́ máa súyọ nígbẹ̀dẹ̀ ní ìrọ̀kọ̀kọ̀ lágbàlá.
Ẹ̀yin èèyàn gidi, bẹ́ẹ̀ yóò bá ṣe ń tùfù kò ní í kíyèsí ẹ̀ǹkùlé. Bàbá Gbàdà, bó bá ní ń tẹ́ ẹ ṣe ni ẹ sọ tẹ́ ẹ fi ṣàwọ̀ ara gbẹ̀dẹ̀ ní rọ̀kókò, ẹ sọ ká sì dáríjì yín kó tán.
Bàbá, òótọ́ ọ̀rọ̀ korò ṣùgbọ́n ó ṣe kókó. Gẹ́gẹ́ bí ọmọ tán fi ṣe ìbọ̀wọ̀ tọ́, kò jẹ́ kí irú wa máa gbéná yojú yín. Ohun tẹ́ ẹ ṣe ló ń kan yín lóminú ló yẹ kẹ́ ẹ ránṣẹ́ sí wa. Ìwà tẹ́ ẹ wù lẹ́yìn tí ò ṣe gbọ́ sétí ló jẹ́ kẹ́ máa bẹ̀rù.
Bàbá, ẹ̀yin lọ lẹ́yìn lọ rèé gbowó lọ́wọ́ Jagun Gbàkẹ́rẹ̀, ṣé rọ́ ni? Ẹ gbowó gbọ́ là wá lé yín, ẹ wá ní káwọ́ ọmọ wa bá yín jẹun. Ẹ tí ẹ bẹ̀rù àwọn alálẹ̀ tí wọ́n fi yín ṣaṣáájú ajàfúndẹ̀ra. Tó bá torí yín fọ́, kí lẹ fẹ́ kí irú wa ẹ̀ ó ṣe? Àgbà tí ń torí yín bàjẹ́. Bẹ́ẹ̀ bá mọ̀, àwọn ó sọ fún yín.
Ẹ wo, ẹ̀yin bàbá ọkọ mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìpẹ̀lẹ́ o, káyọ̀ mọ́ bá yín mú sí wa o, torí tán bá kẹ́fín pàǹjà ó léwu fún wa o. Ìdàrúdàpọ̀ ganan fẹ́ kó ṣẹlẹ̀ ń gbẹ̀dẹ̀ o.
Ẹ wo, àní gbà. Ẹ wo, ẹ wo, àní gbà. Ẹ jẹ́ kí bàbá yìí ó sọ̀dí tó fi rèé gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ìran gan. Ẹ jẹ́ kí n tiẹ̀ béèrè, ṣé ẹ fẹ́ kó wọ̀ ọ̀hún rọrùn ni? Ẹ tiẹ̀ ro ìtìṣẹ́ tí ìyá táwọn ará gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá ń jẹ. Ẹ wo bàbá, àní gbà.
Lágbàmílà.
Ẹ túbọ̀ ẹ jẹ́ lọ.
Lágbàmílà, dákẹ́ náà o. Kọ̀sọ́dà lẹ́ẹ̀ràn tèmi. Ẹ jẹ́ ń ṣàlàyé bọ́rọ̀ náà ṣe rí gan-an fún yín. Tí n bá ṣàlàyé tán lẹ́ẹ̀fì mọ bẹ́ẹ̀ ṣe fèsì sí. N ò sì ní fẹ́ kábọ̀rọ̀ ẹ ṣègbè. Lóòótọ́ ni wọ́n kẹ́rù ránṣẹ́ sí mi látọ̀dọ̀ Jagun Ìgbákẹ̀rẹ̀ torí kí n lè ṣe tiwọn. Mo sì bínú sí ìyàwó mi tí a kò rán. Lọ́gán ni mo ní kó kó ẹrù ìyà padà, kó lọ rèé kó fún Jagun Ìgbákẹ̀rẹ̀ pé n ò fẹ́ o, èmi ò gbà o. Lọ́gán lèmi náà sì múra tí mo forí lé àpáta gàǹgà lọ́dọ̀ Jagun Ìgbákẹ̀rẹ̀ pé èmi ò fẹ́ rù tó kó ránṣẹ́ sí mi o, n ò gbà o, n ò fẹ́ o. Ládùúgbò ó kéré lọ́jọ́ orí lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló ti ń wíwọ́ bàgbàlagbà jẹun nínú àwo tangaran. Wí jáde látẹnu rẹ pé mo lè dalẹ̀, wí jáde látẹnu rẹ kọ́ dalẹ̀ ni mí, sọ jáde látinú ọkàn rẹ pé mo lè wùwọ̀ ọ̀dàlẹ̀ sí gbẹ̀dẹ̀ ní rọkókò.
Bàbá, èmi gbọ́ ẹ̀rí yín jẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀ bá ti pè wá sákìyèsí kálẹ̀ ti fi tó wa létí ni ó yẹ àbájọ lọ bú ni. Ìgbà tá a kẹ́fẹ́ ọ̀rọ̀ yìí, a sáré débí, wọ́n lè ti lọ bá Gbàkẹ́rẹ́ jà.
Mo bájá.
Ayé tó tó fún èdè bàbá yìí sì mú yín po oyè mi, wọ́n ti fa wọ́n lásàlẹ̀ ètè ní gbogbo nǹkan bá sọ báyìí ló bá sì dàṣẹ. Ẹ wo, àní gbà.
Ẹ gbà mí gbọ́ báyìí.
Mo fẹ́ sáré ṣe ìgbọ̀nsẹ̀.
Ẹ wò ó, kò sí kéèyàn tètè báyìí ẹ àwọn rẹ̀ kó mọ ìkètè kó lè ràn wá. Níbo?
Bó lẹ́yìn ṣe já wọlé báyìí bí ẹran tó já lórí so.
Ta ló ń jẹ́ ládùn kó nínú pàdé yìí?
Kò sí ládùn kò ń bí.
Èmi níná korílé òrùlé bàjá mọ́lẹ̀, ọmọ ikú lé wọn débi. Bàbá, ẹ fi ládùn kó hàn wá, àwọn ò bá yín lọ́rọ̀.
Ẹ wò ó, ládùn kò ó ti rèé ṣègbọ̀nsẹ̀ ibi tó gbà rí.
Ẹ mú ilé ìtọ́jú ẹ ṣe kókókókó yẹ. Bẹ́ẹ̀ni, tó bá wá déwájú jagun, yóò sọ orúkọ tó ń jagun jagun.
Kì í sọ̀rọ̀ Ládùn tán lòun.
Àti ládùn kó àti ládùn tán, ọ̀la wọn jọ ń bí. Tó bá dọ́dọ̀ jagun, yóò lọ sọ orúkọ rẹ̀. Ó yá.
Ọmọ aráyé, báwo wọ́n ṣe mọ̀ pé à ń ṣèpàdé lé gbàdà? Ó ṣe wá jẹ́ kó ní tá à ń ṣèpàdé lé gbàdà ni wọ́n wá mú ọmọkùnrin. Dáàbá máa tètè tẹra mọ́, àmọ́ ní lábọ̀ owó. Àìkó falẹ̀ ifá ń ṣẹ́ o. Àìkó ẹni tí ó pé ká gbà ń gbọ́ rẹ o.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù sórí, ẹ jẹ́ ká ṣe ra wa.
Èrò